Káàbọ̀ sí ìkànnì Yorùbá Bìrìtìkó, níbi tí a ti fẹ́ máa kọ́ àwọn ọmọ tí a bí sílùú, àwọn ọmọ Yorùbá tá a bí sílùú Gẹ̀ẹ́sì àtàwọn tí a kó wá sílùú Gẹ̀ẹ́sì ní èdè àti àṣà Yorùbá láti má jẹ́ kí wọ́n gbàgbé orísun wọn. Torí ẹni tí ó bá gbàgbé ìpìlẹ̀ rẹ̀, Yorùbá ní ó sọ àpò ìyà kọ́ ni. Lónìí, ká tó wá máa lọ sínú kíkọ́ni lédè, kíkọ́ni láṣà, a kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ibi tí a ti ṣẹ̀ wá, ìlú tí a ti wá. Lónìí a máa kọ́ nípa ìlú Ẹdẹ. Arákùnrin tí èmi tí màá máa ṣe atọ́kùn ètò yìí, orúkọ tèmi ń jẹ́ arákùnrin Adébáyọ̀ Sẹ̀rọ̀dín. Arákùnrin wa, ìkan lára àwọn akẹ́kọ̀ọ́ tí ó wà lórí ètò lónìí, tí ètò yìí ó máa wáyé ní ọ̀sẹ̀ọ̀sẹ̀. Tí ọ̀sẹ̀ tòní, arákùnrin tí mo, akẹ́kọ̀ọ́ tí mo ní ní ìkànnì yìí lónìí, kí ni orúkọ tẹ̀yin?
Arákùnrin Adébáyọ̀ Abdulsalam.
Arákùnrin Adébáyọ̀ Abdulsalam, àwọn ni wọ́n wà pẹ̀lú wa lónìí. Ọmọ ilé, ọmọ bolẹ́yìn, agboolé bolẹ́ ti wá ní ìlú Ẹdẹ?
Agboolé Alémọ.
Agboolé Alémọ ní ìlú Ìlú Ẹdẹ.
Ẹdẹ.
Ẹdẹ jẹ́ ìlú kan pàtàkì lára ìpínlẹ̀ tí, ní ara ìlú tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ọ̀ṣun.
Ǹjẹ́ ẹ lè dárúkọ ẹni tí ó dá, tó dá ìlú Ẹdẹ sílẹ̀ fún wa?
Jagunjagun Tìmí Àgbàlé Ọlọ́fà Iná.
Jagunjagun Tìmì, kì í ṣe Tìmí, Tìmì Àgbàlé Ọlọ́fà Iná, Ọlọ́fà Iná.
Iná.
Tìmì Àgbàlé Ọlọ́fà Iná jẹ́ jagunjagun tó wá láti ìlú Ọ̀yọ́ láti dá ìlú Ẹdẹ sílẹ̀. Ní ìlú Ẹdẹ, a ní ìjọba ìbílẹ̀. Ìjọba ìbílẹ̀ mélòó ni ẹ rò pé a ní nílùú Ẹdẹ?
Mẹ́rin.
Ìjọba ìbílẹ̀ Mẹ́rin la ní nílùú Ẹdẹ.
Mẹ́rin.
Ìjọba.